Pásítọ̀ Àgbàlá Gabriel, mo kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe nínú ayé Muyideen. Ọlọ́run ò ní dá yín lẹ́bi o, Ọlọ́run ò ní dá yín lẹ́bi. Iṣẹ́ ńlá lẹ ṣe, nítorí kò easy láti múyàn kúrò nínú ẹrọ̀fọ̀ mo wá sí ìta kó wẹ̀ fún un. Oore gidi gan lẹ ṣe fún kéèyàn tó lè kọ́lé fẹ́yàn, kó fẹ́yàn níyàwó, kó ṣe wedding fẹ́yàn asin. Ẹ gbìyànjú gan, àmọ́ ẹ wá bùkù níbì kan. Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ bùkù, ẹ bùkù díẹ̀. Ẹ má sọ pé kí n sọ pé gan, ẹ bùkù díẹ̀, because live tẹ ṣe lánàá, mo farabalẹ̀ wò. Mi ò kí fi bẹ́ẹ̀ ń wo fídíò online pẹ́ tó tó yẹn, but mo farabalẹ̀ wo live yẹn. Ìwọ tó bá wo live yẹn láti òkè délẹ̀, wá understand nǹkan tí mò ń sọ fúnra rẹ̀. Kó digest ẹ̀, má wo comment àwọn èèyàn, digest ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀. Mo farabalẹ̀ wò níbi tí Muyideen ti ń sọ̀rọ̀. Ẹ máa rí wípé yes, kò sọ̀rọ̀ sókè, but ìwọ tó bá fẹ́ wò, wo bọ́ sínú yàrá ẹ̀ níbi tí ò ti sí ariwo, wá lo earpiece, wàá máa gbọ́ nǹkan tí Muyideen sọ. Mo wo reaction everybody tó fi dórí Mr. Oriyomi Hamzat, Àgbàlá Gabriel, ti Muyideen, tìyàwó Muyideen, gbogbo ẹ̀ pátá. Àmọ́ to me, bó ṣe yé mi, láì fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ, màá sọ, nítorí wípé yes, gbogbo wa tó bá di ọjọ́ ìdájọ́, gbogbo wa la máa dúró níwájú ìdájọ́. Mo ti sọ ṣíwájú, mo ti kí yín pé yes, iṣẹ́ takuntakun lẹ ṣe, Àgbàlá Gabriel. Ẹ gbìyànjú gan. Ẹni tó bá ní pé ẹ gbìyànjú, kóun náà lọ mú èèyàn níta kó build ẹ̀ bẹ́ ṣe build Muyideen. Àmọ́ ibi tẹ́ ti bùkù ni wípé kí wọ́n máa nà Muyideen, gbogbo ara ẹ̀ lárí, gbogbo ibi tí wọ́n ti nà, bó ṣe ń nà, ó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ, tó jẹ́ pé yes, ẹ̀yin náà fúnra yẹn ẹ sọ. Báwo ló máa ṣe máa nà èèyàn tó ti níyàwó lébẹ̀ yẹn, despite pé maybe ó máa mu nǹkan tẹ́tọ́ kó máa mu, àbí ó máa lọ́n ta bàbá Ìjẹ̀bú? Òun náà sọ, ó dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, ó lóun ò ṣe mọ́. Nǹkan méjì tó piss bàbá yẹn off ni wípé ẹ máa na òun, wọ́n máa ń na òun gan nínú compound yẹn, tó yẹ pé yes, ẹ̀yin lẹ máa ń fún wọn ní order. Number two ni wípé tí ìyàwó ẹ̀ bá ti gbé ẹjọ́ wá, ìyàwó ẹ̀ lè máa ń side, kò kí máa ń favour òun fúnra rẹ̀. Ẹni ẹjọ́ tó bá ti gbé wá láàrin ọkọ àti ìyàwó, ìyàwó lẹ máa ń side. Kò sí bó ṣe lè wùn kó rí, kí nǹkan kan má sí láàrin ẹ̀yin àti ìyàwó, ó máa rò pé nǹkan kan wà ní. Mr. Oríyọmí sọ nǹkan kan bẹ̀yẹn lánàá fún wọn tó bá wo fídíò yẹn o, tí kì í ṣe wọ́n tó wo èrèfé. Wọ́n sọ nǹkan kan bẹ̀yẹn wípé Muyideen ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fáwọn tó jẹ́ wípé àwọn ò lè máa sọ ní life. Nǹkan kan fishing nínú church yín yẹn, nínú compound church yín yẹn, tó jẹ́ pé ó wọ̀n sí Ọlọ́run àti ẹ̀yin, tí ò wọ̀n sí àwa. Ẹ lọ ṣe àtúnṣe, because elépo pupa aláṣọ funfun ló máa ń wá. Elépo pupa aláṣọ funfun ló máa ń wá. Wọ́n ti gbé case yín wá bá mi rí. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mo fi ọjọ́ tí a máa Jíde àlìkíámọ̀, mo fi ṣe ẹlẹ́rìí nípa ẹni tí ẹ nà. Ọmọ sẹ̀lẹ̀ ní bọ̀bọ̀ yẹn. Ẹ nà wọ́n, nà àwọn àmì yín, nà àwọn security yín, nà wọ́n, nà pa, tó jẹ́ pé ó send gbogbo fídíò yẹn sí, gbogbo evidence yẹn sí mi. Tí n bá parọ́, kẹ́ ẹ máa já mi. Àmọ́ mo kàn sọ fún bọ̀bọ̀ yẹn ni mo blame pé kí ni wọ́n náà lọ wá ń bẹ̀ ṣe bí ọmọ sẹ̀lẹ̀ ní kí ló lọ ṣe ní ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, ipe case yẹn mi ò lè treat ẹ̀. Mo fọlọ́run bá ṣe ẹlẹ́rìí. Tó bá jẹ́ pé yes, ẹ máa ń nàyàn nínú compound, tó bá ti ṣẹ̀, ẹ stop ẹ̀. Ọlọ́mọ ìkẹlẹ̀ nàyàn pàǹjọ́ kan tó máa fa case sí yín lọ́rùn. That is that. Tí a bá tún wá wò, ọmọ kan kọ́ lè yín àtúngbà kan tó ní Àgbàlá Gabriel nǹkan ẹ ó toast òun kinní kan kinní kan, àjọ ń sọ̀rọ̀ online náà ni. Mo sọ fún yín pé aláṣọ funfun òun ni epo máa ń wà. Nígbà tá a máa tún gbọ́rọ̀ tí Muyideen sọ, ó ní nǹkan kan wà láàrin àti ìyàwó òun, bóyá ẹ̀ ń fẹ́ yàwó òun àbẹ́ ń dóyàwó òun. Tẹ́yìn dẹ̀ sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, kó gba Báíbù. Oríyọmí Hamzat ni ò jẹ́ kó gba Báíbù, tó ní pé rárá, kò lè tó yẹn. Tẹ́ bá ti rí nǹkan tó wọ́n máa stay níyìn, ẹ lọ stop as from today, nítorí pé orúkọ yín ti wà ń ta. Èmi kàn advice yín ni o. As from today, ẹ lọ stop ẹ. Ẹ má jẹ́ kí nǹkan kan kó stain orúkọ yín. Bí ẹ ṣe ń ṣe online, táwọn èèyàn ń donate fáwọn èèyàn, tí wọ́n help àwọn èèyàn, tẹ́ jẹ́ pé yes, wọ́n like yín, ẹ jẹ́ kó máa continue bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa continue bẹ́ẹ̀. Nǹkan tèmi rí sí ọ̀rọ̀ Muyideen nìyẹn. Nǹkan tó yẹ kí ó sọ pé yes, òun fẹ́ ní freedom. Kò dẹ̀ sí bó ṣe máa ní freedom tí ò ní padà sínú èbí ẹ̀. Ó máa padà sínú èbí ẹ̀ ni. Ká ní pé bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe jọ máa ń jáde pẹ̀lú àwọn crew yín, ṣé crew àbí kí lẹ máa ń pè, bẹ́ẹ̀ ṣe sọ wípé jọ máa ń jáde, pé kíyàwó ẹ̀ wà ní ṣọ́ọ̀bù, ó wà òkè bẹ́ẹ̀.
Kó di every weekend tẹ fún lówó, but tí ò bá ti sí nínú ọ̀nbẹ, àbí òun àti ìyàwó ẹ̀ jà, ọ̀rọ̀ ẹjọ́ tẹ bá dá, ìyàwó ẹ̀ nìkan ló máa ń favour. Ibẹ̀ yẹn ò ní su, kò ní sọ pé òun fẹ́ freedom. Kò ṣàṣe pé ṣe lẹ só mọ́lẹ̀, kò ṣe pé ẹni pé kó má jáde, but due to àwọn nǹkan tó ń mu, tó ń ṣe, èyí náà dẹ̀ ti ń sọ wípé yes, nígbà tẹ́ ti jọ ń jáde, Ọlọ́run ti ń gba gbogbo ògo. Ẹ̀yin náà ti sọ, but ibi tí ó bá kù sẹ́ lọ ṣe àtúnṣe. Ọlọ́run ní dá yín lẹ́bi o. Mo ti sọ ṣáájú, ẹ gbìyànjú gan, iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ lẹ ṣe. Then fún ìyàwó Muyideen, kí tó sọ̀rọ̀ ìyàwó Muyideen, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá ẹjọ́ ọkọ àti ìyàwó, ẹ jẹ́ kí n sọ fún yín bó ṣe máa ń dá ẹjọ́ ọkọ àti ìyàwó, so that ìyàwó ò ní máa robi sí ìyẹ̀wò tó ń dájọ́, kò ní máa ro, àti ọkọ náà wọn ò ní máa ro pé yes, ẹjọ́ tẹ́ dá kò favour mi. Tí ìyàwó bá fẹjọ́ wá sùn ẹ̀, mú ìyàwó kí kó yín lójú ẹ̀ pé yes, kọ́ tó ṣe yẹn dáa, kíníkan kíníkan ọkọ ẹ. Tí ọkọ náà bá dé, ṣe the same thing tó ṣe fún ìyàwó, so that tó bá jọ ríra wọn, inú wọn á jọ dùn ra wọn pé yes, wọ́n ti dá ẹlẹ́bi lójú mi. Bí yàn ṣe máa ń dá ẹjọ́ ọkọ àtìyàwó ni, tọ́rọ̀ tójú wọn bá wá kojú, tọ́jọ́ jókòó papọ̀, ẹ máa pẹ̀tù sáwọn méjèèjì nínú ni. Kò tí pé wọn ti mú nǹkan tí wọ́n ṣe dá, nǹkan tí wọ́n ṣe dá, wọn ṣe bẹ́ẹ̀ ń dá ẹjọ́ ọkọ àtìyàwó tó bá fẹ́ kí nínú ẹ kó last. Then sí ìwọ ìyàwó, kí ló ń jẹ́ Muyideen, wọ́n béèrè àwọn question kankan lọ́wọ́ ẹ níbẹ̀ yẹn ní àná nínú life yẹn, wípé ṣé nítorí pé owó tí wọ́n dá fún online ló ṣe fẹ́ fẹ́ òní rárá? Ṣé torí pé wọ́n ti ń take care online òní rárá? Báwo ni ọkọ ẹ ṣe máa sọ pé kò sí owó lọ́wọ́ òun, àbó òun fẹ́ fi ra oògùn, tó máa kọ̀ jálẹ̀ tí ò ní fún? Má gbàgbé pé ṣọ́ọ̀bù yẹn ọlá ọkọ ẹ ni, ọjà tó wà ń bẹ̀ ọlá ẹ̀ ni, ìyẹn nìkan ti tó rò. Tó bá ṣe kinní lẹ́ni, ọlá Muyideen ni. Gbogbo àgbáyé tó mọ̀ ẹ́, ọlá Muyideen ló fi mọ̀ ẹ́, kò kí ń ṣe ọlá tiẹ̀. Nítorí àwọn obìnrin kan wà, a kì í máa ronú jinlẹ̀. Ipò sọ pé òun ò ní tẹ̀lé yẹn, àbó òun máa tẹ̀lé yẹn, ṣọ́ọ̀ṣì ẹ̀ ní láti mọ̀. Òun ló mọ̀ nǹkan tó ń fèsì ńbẹ̀, tó bá máa tẹ̀lé, tó bá ní tẹ̀lé, because ọ̀pọ̀lọpọ̀ obìnrin lójú wọn rí nínú marriage. But to me, nígbà tẹ̀sí jọ wà, tó mọ̀ pé yes, ọlá ẹ̀ ló ń jẹ níbi tó wà yẹn, kò yẹ kó lè sọ pé yes, tó bá béèrè owó lọ́wọ́ ẹ̀ kó má fún un. Wàá kọ̀ bá máa kọ́ síbì kan wípé ọjọ́ tí ṣọ́ọ̀bù bá ti lọlẹ̀, wàá jẹ́ kó mọ̀ wípé yes, owó tẹ̀ ń gbà lọ́wọ́ mi, òun ló yẹ kí ṣọ́ọ̀bù lọlẹ̀. Á lè mọ bó ṣe máa kọ́ṣọ́ rẹ̀ láti máa gba owó lọ́wọ́ ẹ̀, àbí kó pè pé owó tẹ̀ ń gbà ti pọ̀ ju, ṣe mọ̀ pé yes, tí ṣọ́ọ̀bù yìí bá lọlẹ̀, ó máa affect wa o. Ó ní bí òun ṣe máa ń bá ọkùnrin sọ̀rọ̀. Ọkùnrin náà ya wèrè, obìnrin náà ya wèrè. Nǹkan méjì tó pìsì bọ̀bọ́ yẹn off tó sọ pé òun fẹ́ freedom nìyẹn. Nǹkan tó sọ pé òun fẹ́ freedom nìyẹn. Àmọ́ tẹ́ ẹ bá fi sílẹ̀, kò sígbà tí ò ní padà sínú ìbí ẹ̀. Á lọ máa mu gbó tó mu, á lọ máa ṣe àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ ti yọ kúrò. So ẹ jẹ́ kí a jọ da ọ̀rọ̀ yìí sílẹ̀, kí a jọ tún ṣà. Mr. Oriyomi Hamzat, akínyìn pé ẹ ṣe ìṣẹ̀lẹ̀ ṣe, God bless you sir. Ilé yín, ọ̀nà yín kò ní dàrú. Àgbàlá Gabriel, ilé yín, ọ̀nà yín kò ní dàrú. Iṣẹ́ Olúwa tẹ́ gbé sọ́wọ́ á máa gbèrú sí i. Kò jẹ́ bó ṣe jẹ́. Tọ́lọ́n bá jẹ́ kẹ́kẹ́ ṣe lè gba Muyideen padà, àwa bá bẹ̀bẹ̀ pé ẹ dáríjì, ẹ má dẹ̀ nà mọ́, ẹ má nà mọ́ ẹjọ́ nítorí ti Ọlọ́run. So kò jẹ́ bó ṣe jẹ́, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.